Sọ̀rọ̀ sókè dára sa ọ káwọn yẹn lè bá gbọ́ yín lé. Bàbá, kí ni àwọn ìgbìyànjú àti màmá èrè tó sìn torí pé àríyìn bí lè ní?
Màmá mi tó sìn, ó jẹ́ pàtàkì kan fún mi, àti wípé nígbà tí gbogbo èèyàn rò pé ó tán ní àkókò tí ọmọ yẹn ṣe aláìsí, so ẹ̀mí Ọlọ́run ń sùn láti lò wọ́n fún mi, láti jẹ́ ẹ̀mí àkọ́kọ́ tó sọ pé, "Ah, bí tí ẹ kọjú sí ọ̀nà ògbó àgbègbè kò tí èmi Ọlọ́run dẹ̀ sọ fún wọn, tó wá jíṣẹ́ fún mi." So ó jẹ́ kí èmi nífẹ̀ẹ́ sí wọn láti ìgbà yẹn àti di ọ̀rọ̀ àwọn lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ wò pé ẹni yẹ fún oore ọ̀fẹ́, torí gbogbo èèyàn ti wò pé, à, bàbá yìí kì í ṣèèyàn kan tí èèyàn ṣàánú fún. Èmi Ọlọ́run kọ sí wọn báwo pé ẹni tí a lè ṣàánú bẹ́ẹ̀ kò ní ṣẹlẹ̀.
Bàbá, ọdún 23, ọdún tẹ́ ẹ̀ lè gbàgbé ni, má lè gbàgbé ọdún ni nínú láìfù ẹbí Alọ́ba. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
Ọdún tí mi ò lè gbàgbé ni bẹ̀tẹ̀. Ọlọ́run ó ṣe tiẹ̀, ó máa fi àyè ọpẹ́ lẹ̀. Nígbà tí ayé bá sọ pé ó tán, Ọlọ́run á sọ pé ó kù. Nígbà tó bá sọ pé ó parí, á ní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo dúpẹ́ fọlọ́run àti pé èmi ti jẹ́wọ́ Jésù ní gbangba, gbogbo ayé ti rí pé Ọlọ́run ló gbẹ́kẹ̀lé tí ò dẹ̀ kí ń dójú tì.
Ìrìn àjò Mohbad, níbo lè bá dé báyìí?
Ohun tí mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ nípa ẹ̀ báyìí torí pé ọ̀rọ̀ wà nílé ẹjọ́. Ohun tí mo fẹ́ náà ni pé justice fún Mohbad.
Gbogbo
Àwọn tí wọ́n bá wò ó ohun tó ṣẹlẹ̀ yẹn tí wọ́n sì wà nínú ẹ̀mí, wọ́n rí i pé ikú ọmọ yẹn, ipa méjì ló pín sí. Ó mì gbogbo orílẹ̀-èdè.
Omi owó àgbáyé.
Gbogbo àgbáyé.
Gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ni.
So ẹni tó wà nínú ẹ̀mí, Ọlọ́run fẹ́ lò fún àwọn nǹkan kan, fún ìgbédìde àwọn kan, fún ìṣubú àwọn kan. Àwọn tó bá mòótọ́ tí wọn ò sọ, tí wọ́n sì sá pamọ́ sẹ́yìn rẹ, kò sí bó ṣe lè bó ṣe tó láyé, ó máa wálẹ̀.
Ṣáájú ikú ọmọ Isa, báwo ni kí ni àṣepọ̀ yẹn àti Wùnmí, ẹni tí ṣe ìyàwó ẹ̀?
Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ nípa rẹ̀ bí ọjọ́ rẹ̀ pé wa.
So bàbá, 2024, kí ni ká máa retí? 2024, kí ni ká máa retí sà?
Láìpẹ́ láì jìnnà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí Ọlọ́run ní sí mi, ẹ máa retí àwo tuntun tí Ọlọ́run tí ọwọ́ mi gbé jáde. Kì í ṣe mímọ̀ ṣe, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run fi sí mi lọ́kàn láti ṣe, ṣùgbọ́n ó jẹ́ kàyéfì lójú àwọn ènìyàn pé ṣé ohun tó kàn ní lẹ́ẹ̀mí Ọlọ́run ló sọ pé kò dìde láti ṣe àtúnṣe àwọn nǹkan kan. Nínú àwọn orin yẹn, mo sọ̀rọ̀ kan pé àsìkò ti tó, bàbá wa ṣí mi níyè, ṣí mi níyè kí n lè mọ ìtò kan o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ sà, nǹkan tó ṣẹlẹ̀ sà, ká tó máa lọ sà, finally sà.
Mi ò ní lè dáhùn question púpọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.